Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìgbésẹ̀ tí ìgbìmọ̀ rọ́bítọ̀ tó ń gbélé yẹn lórí. Àwọn èèyàn ń pè mí lóríṣiríṣi, wọ́n dẹ̀ ń bi mí léèrè nǹkan tó pọ̀ lórí ọ̀rọ̀ tí ń lọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó yẹ pé kò trust rọ́bítọ̀, kò gbà wọ́n gbọ́. Wọ́n believe yìí pé wọn ò ní tò sẹ́yìn ìmáàmù. Ọ̀pọ̀lọpọ̀ yẹn mo kíyèsí wọn pé wọ́n wo rọ́bítọ̀ pé wọn ìsá alùsùnà, ìmáàmù alùsùnà ni. Ẹ jẹ́ kọ́kọ́ sáré ṣàdáyẹrí bẹ̀ lọ́dọ̀ ti tèmi o, mo sì máa sọ gbogbo súfì làálùsùnà. Ẹ̀wà náà táǹpẹ̀rẹ̀ alálùsùnà, alùsùnà ni wá. Ẹni tó bá tako súnà nù súfì àbí inú àwa, ó tako súnà ni. Gbogbo ẹni tí kò bá ti tako alukur'an, tí ó sì kò tí ò tako àdìsí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó gbàgbọ́, tó gbà pé alukur'an ń bẹ, àdìsí ń bẹ, alùsùnà ni. Ó wá lè má lo àyà kan nù Quran àbádìsí kan nù àdìsí ànábì, especially àdìsí. Èmi ò gbà pé rọ́bìtọ̀ lè jẹ́ ìjọ sufi. Èmi náà sì máa ń sọ pé ẹ má sọ di ìjọ sufi nìkan. Torí ní ìsinsìnyí pa àti fi gbólóhùn pinra wa yí pé alùsùnà làwa kan, àwọn kan ní sufi. So bẹ́ẹ̀ tèmi ò fẹ́ ká máa rò bẹ́ẹ̀. Ìkọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ̀ ń pè ní sufi yìí, gbogbo wọn ni wọ́n mọ àdìsí ànábì, wọ́n sì ń tẹ̀lé. Irú bàbá wa Kamal, kọlọmbà ní Kamaluddin Al-Adabi nílùú Ìlọrin, kọlọmbà ní fọrún kẹwọn, bàbá Adam àlè lórí sufi, gbogbo wọn alùsùnà dẹ̀ ni wọ́n. Ahmadu Bello àbí kí ló kọ rẹ̀, Usman Bunu Fodio, ẹni tó lọ́n fi gbé ìjọba Islam dìde north, sufi ni, ọwọ́ alùsùnà, kọ́lọ́ tó kọ tírà lórí sunna. Tó gbogbo àwọn bàbá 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 yìí, kò sẹ́ni tó sọ pé òun ò fẹ́ sunna. Àwa là ń lẹ̀ wọ́n wípé wọ́n ṣe sunna. Ìyẹn lè wà nù sunna kọ́ máa takò àwọn sunna kan, bẹ́ẹ̀ kò yé. Ẹ̀gẹ́ ìsìn gbogbo ẹni tó bá wà nù sufi tí bá ń tẹ̀lé sunna, alùsùnà ni. Ẹ̀gbọ́n mi nìsín, ṣé ẹni tó bá pẹ́ àìlà alùsùnà tó wà á tẹ̀lé sunna nǹkan? So èyí ò mọ̀ fẹ́ kó yé wa. Àwọn èèyàn wo wọ́n ń sọ̀rọ̀ gan, mo sì fẹ́ kẹ́yìn rọ́bìtọ̀ kẹ́yìn náà gbọ́ dáadáa. Wọ́n lẹ̀ yìí, wọ́n ń wò yín pé ìṣe alùsùnà, wọ́n wò yín bíi pé alátakò alùsùnà ni. Àwọn kan wọ́n believe pé àwọn Markaz, àwọn ló wà ní kí àwọn ló ní rọ́bìtọ̀. Whereas baba Adam Ali lórí kọ̀ dálẹ̀ fún Markaz nìkan, gbogbo alájọ ní. Àwọn kan gbòye pé wọ́n ṣe ń bọ̀rọ̀ lọ yìí, àwọn alátakò Imam Talhat Yunus, Imam Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn kan gbà pé àwọn alátakò wọn làwọn èèyàn yìí fẹ́ fèsì. Èmi ò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ó yẹ kí n fi dá yín lójú dáadáa àwọn nǹkan mẹ́ta kan nípa nǹkan tí ń lọ yìí. Ẹ̀yin rọ́bítọ̀, mo lọ́rọ̀ bíi mẹ́ta tí mo fẹ́ sọ fẹ́yìn. Gbogbo ẹ̀yin yẹn wa náà tẹ̀ ń wò wá, mo fẹ́ sọ nǹkan mẹ́ta fẹ́yìn náà. Nǹkan mẹ́ta tí mo fẹ́ sọ fún rọ́bítọ̀ ni pé rọ́bítọ̀, àwọn èèyàn trust yín o. Àwọn èèyàn tó pọ̀ òun trust yín. Tó bá ṣe wípé lóòótọ́ àníyàn tí Sheikh Adam Ali lórí tó fi dálẹ̀ àtàwọn bàbá wa pátápátá tí wọ́n kún wọn lọ bíi Sheikh Abubakar Muhammad, bàbá wa Murtada Abdulsalam, ìkẹ́ àwọn nìbàdàn, Mahadum Arabi, wọn bàbá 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 kápá àníyàn tí wọ́n fi dálẹ̀ pé ká lè jọ kan, ká lè wà lẹ́yọ kan náà bá ní ẹ bá ní. Kódà wa tẹ́ ẹrù bá ń takò yín, àbá fẹ́ràn yín, ẹ ní decide lọ́dọ̀ ara yín pé à ní ìdí ẹ̀. Àfi kápẹ́ ẹ bá ti fẹ́ sọ the personal interest yín léyìí tó pé ẹ fi ìlì gàdàgbà ẹ bá ṣe bẹ́ẹ̀. Aláwọ̀kọ́ ni tó pé àníyàn kí gbogbo wa mùsùlùmí lè jọ́ kan ni. Bẹ́ẹ̀ mi ṣe wà yín nìsín, Ìwó ni wọ́n ti yàn mí mufti, ọba ló sì yàn èmi, kì í ṣẹgbẹ́. Nílẹ̀ káàró òjìrì lónìí, ìfún gbogbo Nàìjíríà, àwọn méjì ló lọ́tọ́rìtì, ọtọ́rìtì àgbà tí ṣèjọba, lẹ́yìn náà àwọn ọba títí ń ṣèlú bọ̀ kó tó di pé ìjọba tuntun ìdé, àwọn náà lọ́tọ́rìtì lórí ìlú ni o. So ẹ lè expect pé ibi táwa àwò bá lọ, tẹ́yìn rọ́bítọ̀ lọ ọbẹ̀, ẹ lè gbẹnu mùsùlùmí sọ nílẹ̀ Yorùbá minus awáràwò. Bẹ́ẹ̀ náà ni kéèyàn rò bí bóyá òun lè gbẹnu mùsùlùmí sọ nílẹ̀ Yorùbá kó wá yọ, kó yọ Markaz àbí kó yọ àwọn bàbá wa Murtado Abdulsalam Mahadum Arabi. Kí ló dé? Nítorí àwọn àìsíyọrí tó ń kálukú ti ṣe. Gbogbo ogun yìí lọ gbọ́dọ̀ pé gẹ́gẹ́ bí mo ti sọ níbi àwọn ìmọ̀ràn mi tó lọ. Tó bá yẹ pé lóòótọ́ àníyàn rí, àníyàn àlùbáríkà àtẹkọ́ àtàgbára rí lẹ́fẹ́ fi fọ́ọ̀mù ṣọ̀kan yìí, Àníyàn ìṣọ̀kan lóòótọ́ ni, ẹ sì fẹ́ hùwà bí àgbáre, ẹnì jẹ́nu ó bí yín o. Àwa bẹ́ẹ̀ ti rí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìṣọ̀kan là ń sọ, a sì kọ́ àti sọ ọ̀rọ̀ tó bá ti jódodo. Ẹ lè wọ́ wa rìn, àlejò sí tó bá ṣe wípé ẹ bá kà wá kún, àwa náà ka yín kún. Bẹ́ẹ̀ bá kà wá kún, àwa náà ò ní ka yín kún. Àkọ́kọ́ nù. Ìkejì tí wọ́n fẹ́ sọ fún yín ni pé ẹ̀yin náà rí i pé ààyè yín yọ ọ́ lẹ̀. Irú ń tẹ́lẹ̀ ń pèpè sí ààyè ẹ̀ yọ ọ́ lẹ̀, ayé ẹ̀yọ́ lẹ̀. Tó bá ṣe pé real ìṣọ̀kan ni, ìjọba gan máa bẹ̀rù ẹ̀, ìjọba ọ̀dà àyàn padà síbẹ̀ ni. Nígbà míì tí wọ́n bá gbé ẹjọ́ lọ ilé ẹjọ́, ẹgbẹ́ tí ilé ẹjọ́ sọ pé padà sí ọ̀dọ̀ àwọn àáfà, padà sọ́dọ̀ wọn. Wọ́n máa ń ṣe irú ẹ̀ nílọrin. Mo ti rí kéèsì kan báyìí tó pé ilé ẹjọ́ sọ pé ẹ padà sọ́dọ̀ àwọn imam. Ìgbà tó mọ̀ fagbára wọn kà láti yanjú ẹ̀. Bí ilé ẹjọ́ bá ní wọ́n padà sọ́dọ̀ tẹ̀yìn, àwa tá a takò yín pọ̀ tọ́ra àti ìgbà yín pẹ́yìn lẹ̀ ń darí wa, ẹgbẹ́ lásán la rí yín sí. Ayé yín lọ́yọ̀ọ́ lẹ̀ ká pé ẹ bá tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìmọ̀ràn àkọ́kọ́ yìí pé ẹ jẹ́ kó gbogbo wa nú ẹ̀fàníyàn tó dáa sí ẹ kó gbogbo wa mọ́ra. Kákẹ́ ẹ bá rí i sí bẹ́ẹ̀, a jẹ́ pé irú ìpele ẹlẹ́ẹ̀kejì tí mò ń pè yín sí, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ rẹpísẹ́ǹtì wa ńgbà gbogbo wa bá gbà fún yín, ẹ̀yin lẹ́sìn ṣiṣẹ́ bá ṣe gbà fún yín, kì í sáà lára àbá yín, tọ́rọ ẹ̀yin lẹ̀ ń bẹ àwa yìí, àwa rí yín pé àwa ò tí ì sí lára yín ni, torí ẹ̀ tí ìgbégbèsè téèyàn fi lè sọ wípé ìyẹn lè wà lára yín. Ayé ti yọ ọ́ lẹ̀ wàláì ká pé ẹ bá strong tí wọ́n mọ̀ pé gbogbo mùsùlùmí bí ẹ bá lọ ní gbogbo wọ́ọ̀ lọ, ibi tẹ́ ẹ bá parí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ sí ni ó parí sí. Tó wá sọ pé Ìmáàmù Tọ́lé àlọ́ ẹ̀kọ́ wà ń bẹ̀, tẹ́ ẹ bá sọ Ìmáàmù Tọ́lé àgọ́ orí yín pé n tẹ́ ẹ ti sọ náà ni. Kódà bàbá kábíyèsí tẹ́ ẹ sọ pé bàbá kábíyèsí yìí sàn pé ọ̀rọ̀ Islam ni àwa láti wà ń bẹ̀, wọ́n dà sí ẹjọ́ ẹ̀ fún wa, kọ́ wá dá sí, kọ́ wá kan gbogbo àbùkù lọ́wọ́ yín. Ṣùgbọ́n jẹ́ ìṣòro ọ̀kan fún yín, ààyè yín yìí nígbà mú tẹ́ ń bá lọ lọ́wọ́, tẹ́ ẹ bá sọ fún kábíyèsí pé má yọ Ìmáàmù Tọ́lé àkàgbà fún yín, bẹ́ẹ̀ bá sì sọ fún Ìmáàmù Tọ́lé pé ìwọ náà kú òun bẹ́ẹ̀ nítorí kínú kábíyèsí ó lè bá dùn, òun náà gbà fún yín. Kò sí kankan nu wọn tó fẹ́ gbà fún yín, àfẹ̀yí tó bá rí wípé ti yín yóò support tòun. Ọ̀rọ̀ kejì mo fẹ́ pè é sínú wọn, ààyè yìí yọ ọ́lẹ̀ o, nítorí ìjọ yọ ọ́lẹ̀ nìmọ̀ràn alákọ̀ọ́kọ́, ẹ kó gbogbo èèyàn mọ́ra o. Wàláyè tẹ́ ẹ bá dúró láàyè yín, tẹ́ ẹ sọ pé tẹ́ ẹ fẹ́ rè, ẹnìkan wá lòun ọ̀fẹ́, gbogbo wa ládìde, á fojú ń tọ̀hún, á fi hàn ìmọ̀ bí wo ṣe ń pariwo. Bẹ́ẹ̀ ni Ìbàdàn wọn máa pariwo ẹsẹ̀ Ìbàdàn wọn náà wọ́n gba mufti yín, ẹsẹ̀ wo ẹlẹ́ẹ̀gba mufti tàwa náà, ẹ̀ tún gba wàsíìrì wa. Ẹni wọn bá yọ Ìwó àbọ̀ yọ Ìbàdàn kúrò níbi ìṣọ̀kan, kò rí ìṣọ̀kan sí ilẹ̀ Yorùbá yìí, kò rí kankan sí ni. Ìbàdàn tó tó gbé gbogbo South West ni àwọn àbá ńlá sí mẹ́mẹ́, wọ́n sì jọ dá, wọ́n jọ dá ìṣọ̀kan rọ́bìtọ̀ tá à ń sọ ìgẹ̀gẹ̀, wọ́n jọ dálẹ̀ ni. Tẹ́nìkan fẹ́ sọ di ti gbígbà pé àwọn kan lónìí. Ẹni tó jó lórí yín ní rọ́bìtọ̀ lónìí, president general gbogbo rọ́bìtọ̀ lónìí, Ìwó ló ti kéwú lé àmì. Ìwó ò ṣe yọ ọ́lẹ̀, Ìbàdàn ò ṣe yọ ọ́lẹ̀, àwọn adájọ́ ò ṣe yọ ọ́lẹ̀, àwọn sòmùrọ̀ ò ṣe yọ ọ́lẹ̀, gbogbo àwọn ẹgbẹ́ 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 ẹ̀sìn ẹni ò ṣe yọ ọ́lẹ̀. Ẹjẹ́ tún tò, ẹ tún tò. Bẹ́ẹ̀ bá tún tò gẹ́gẹ́ bí ìmọ̀ràn alákọ̀ọ́kọ́ kẹ́kọ̀ọ́ ogun amára, ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì yóò lè ṣeé ṣe náà ni pé ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ dúró nípò pé kẹ́ yanjú ọ̀rọ̀ yìí, kí ọba kankan ò lè yanjú ẹ̀. Gbọ́n kálukú ó ṣe máa fa tí ó ṣe máa tì í sí ibi tí ó máa tì í sí bínú. Ẹgbẹ́ tẹ túbọ̀ dáadáa. Ntẹ́ ẹ bá sọ fún Mọ́mù Tọ́lé àtọ́ bá tẹ lọ́rùn ni ó tẹ̀lé. Ntẹ́ ẹ bá sọ fún ọba Ghandi tó bá tẹ lọ́rùn ni ó tẹ̀lé. Ó sì yẹ kẹ́ ẹ sì lè fi síbí kankan jẹ, ẹ lè pa àṣẹ kankan bẹ́ẹ̀ sí wa. Tẹ́ ẹ bá pa tí ọba tẹ ọba lọ́rùn yọ̀rọ̀ bí ṣe àṣẹ yìí. Tẹ́ ẹ bá pa tí ọba tẹ ìmáàmù Tọ́lé àlọ́rùn yọ̀rọ̀ bí ṣe kí á ní tẹ́ ẹ ń ṣe. Ó kù kẹ́lẹ́ kẹta, rọ́bìtọ̀. Ẹ̀yin rọ́bìtọ̀, ẹ̀yin rọ́bìtọ̀, nǹkan ẹlẹ́ẹ̀kẹta tó kù yìí òní kẹ́ ẹ dúró lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí náà lòtítọ́, òtítọ́ tó jìndò. Torí pé tẹ́ ẹ bá sọ, ẹ̀gbọ́n mi yé, wọn bá àmọ́ gbà, ara yóò lẹ̀ mọ́ yín pò tọ́lẹ̀ máa sọ. Àwa mùsùlùmí, majority àwọn mùsùlùmí tá a fẹ́ gbọ́, wọ́n ti yẹ ìmáàmù. Ẹni tó bá ń bẹ́nu yín tó bá fẹ́ kọjá pé wọ́n yọ ní ìmáàmù ibi títí ṣe ìmáàmù, tó bá jẹ́ mùdírù kó yọ mùdírù, kó lọ yọ tọ́lá. Òtítọ́ ni kẹ́ ẹ lọ sọ́mọ, òtítọ́ sì hàn.
Kò rújú kankan, ẹ̀ńdá ara yẹ́ra mú ni ó òtítọ́. Ṣé ìmáàmù tó ti wà lórí mímbàrí tí ń ṣe dáadáa yìí, tí ń wí dáadáa yìí, tí gbogbo àwọn aráàlú ń sọ̀pọ́ọ̀tì, tí kábíyèsí lọ síwájú mọ́ọ̀sì táwọn èèyàn yarí, ẹni kí màmú jáde, kẹwàá dúró èèyàn tí ó jáde pẹ̀lú ẹni Ògbómọ̀ṣọ́, kẹwàá dúró àwọn èèyàn tí ń bẹ lẹ́yìn rọ́bìtọ̀ ìsáyẹ̀dà, kẹ dáálé lórí ọ̀rọ̀ yìí, kẹ pẹ̀tù sáwọn méjèèjì, kẹ fi style pẹ̀tù sí wọn ní inú pé ẹ dákun, ẹ̀wọ́ ọ̀nà ìbálàáfíà ó ṣe wá wọn tọ́lá ẹ̀ lè sọ kankan báyìí, ẹjọ́ ń bẹ ń kóòtù, òdodo lásán lẹ lè sọ. Òdodo ẹ yà máa mú un lọ, àwọn èèyàn sọ pé "Ah, òdodo ló sọ." Òdodo tó bá takò amatu mùsùlùmí, àgbáríjọ mùsùlùmí, àwọn onílàákàyè, àwọn tó gbọ́n, àwọn tó dúró dáadáa, Súfì ń bẹ lára wa. Gbogbo àwọn tó ń sọpọ́ọ̀tì ìmáàmù Súfì gan lọ́pọ̀ jù mbẹ́, àwọn olóòótọ́. Wọ́n sọ pé ẹ má rò bóyá ìmáàmù àwa alùsùnà nìkan ni. Rárá o, gbogbo mùsùlùmí tó lóòótọ́ kò bu Súfì o. Bí ṣe ń sòdodo ọ̀rọ̀ tó lè bá Súfì mu, tó lè bá Súfì, tó lè tí Súfì níìdì, bẹ́ẹ̀ ni sọ ti tààlùsùnà náà níìdì. Gbogbo mùsùlùmí bá wí, ìmáàmù gbogbo mùsùlùmí, ìmáàmù gbogbo Ògbómọ̀ṣọ́ ni. Òdodo ni ẹ sọ o. Èmi ò sọ pé ẹ ṣàbòsí o. Ó sì dá tí n bá sọ pé ẹ má ṣàbòsí o, wá sí lásán ni. Mi ò suspect pé ṣàbòsí, ṣùgbọ́n àwa gbọ́, àwa receive àìmọye call tẹ́rù ń bá wọn nípa yín. N tó jẹ́ kí n wá ní èyí ni pé wọ́n tẹ̀ fi call dàbí láàmú lónìí pọ̀, àwọn èèyàn ńlá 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 àtàwọn ọ̀dọ́ Islam oríṣiríṣi ni. Ìmọ̀ràn mẹ́ta tí mo fẹ́ fún Rọ́bìtọ̀nù, ẹ̀yin ẹ̀ wá tẹ̀ ń wò wá láti ibikíbi, ẹ jẹ́ gbogbo owó súnmọ́ra wa dáadáa. Ẹni ọba yẹ kó sojúṣe, tí ó bá sojúṣe, ẹjá wo sojúṣe, ẹjá súnmọ́ra, ẹjá máa pera wa, ẹjá máa súnmọ́ra wa, ẹjá máa jókòó tira wa, ẹjá jọ máa dámọ̀ràn. Ẹ má jẹ́ á máa búra wa láwa mùsùlùmí, ẹ má jẹ́ á máa búra wa. Òótọ́ ni ká ẹ jẹ́ ká dúró sí. Bá a ṣe ń sọ òótọ́, ká máa lo òótọ́, ká sì máa dúró ti òótọ́, ká máa defend òótọ́. Tó bá yá, fúnra kèǹgbè ní ọ̀sọ̀ ibi tí wọ́n fòkun sí. Tó bá yẹ kó ẹni tó yẹ ọ́ já síwájú, tó bá yẹ kó ṣe aṣíwájú, ìlànà tó yẹ kó lò tí sì ìlànà òótọ́ wọn tó wọn sí ìkónimára, tí ó bá ti lò ó, Ọlọ́run ó gbá àwọn míì dìde lọ́nà àrà tiẹ̀, á sì unite lẹ́yìn wọn. Àkọ́kọ́ tí mo fẹ́ sọ fún yín nù, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń pè wá, tẹ́ ń tara fún Islam, ṣe rí ìtara yín yìí n tó ní ìdìmọ̀ sọ̀rọ̀ ẹ súnmọ́, ẹ jẹ́ á ríra wa báyìí, ẹ jẹ́ àjọ jókòó pọ̀. Ẹni occasion tàbá tẹ́lẹ̀ jọ pàdé, ẹ pè, bẹ́ẹ̀ bá pè mí wọ́n wà, èmi náà pè yín, ń pè yín ní December, ẹ jẹ́ á ríra. Àwa kan ti ń lẹ̀ mọ́ra wa o, aláwọn èèyàn tí a ní Ògbómọ̀ṣọ́, kò sí ibi tá àti ní a nínú Agége, nínú àwọn ọmọ kéwù ṣe káàdà màlì lórí nínú àwọn tí kódà nínú ẹni tí ń kéwù lọ́la Agége, kò síbi tí àti ráwọn ọ̀rẹ́ tá a jọ ń ṣe nílọrin. Bẹ́ẹ̀ náà là á sì gbà fún Ìlọrin. Ìlọrin ọ̀dà bí Ìwó, àmọ́ Ìwó náà kò sẹ́ni tó jọ náà nílẹ̀ Yorùbá yòókù. Ìlọrin ju Ìwó lọ nítorí ìmọ̀ra ti mẹ́mẹ́, ìmọ̀ra pọ́nbẹ́lẹ́ ní mẹ́mẹ́ o, ọba ní bẹ́ẹ̀ ń wò, àmọ́ owó ọba tí ń bẹ́ ń wò kò sí ẹni ọjọ́ òun náà nílẹ̀ káàró jù. Wọ́n á sí Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá ni, tó bá sì mọ́ ọ̀gá wa ni o, àgbọ́dọ̀ gbà fún nítorí ìmọ̀ra ọba àdìlẹ́yìn stand tàwa nù àtàrà wa jẹ́ o. Ṣùgbọ́n torí pé wọn ò sí mọ́ Ìwó lágbà báyìí, Ìwó lágbà bẹ́ẹ̀ pẹ̀gẹ̀pẹ̀gẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Yẹ́wò súnà ló sì ní Ìwó, àwọn Súfì Ìwó gan súnà náà làwọn náà, àjọ ń sin gbogbo àjọ ń sin ẹnìkan ẹnìkan ẹ bá dìde ń wò tó ní Súfì kan wọ́n takò wá ẹgẹ́ ìsìn, àwọn èèyàn yẹpẹrẹ ìdànù ni. Tẹ́ ẹ bá ti rà àfáà kan tí ń takò wá, àwọn aláìrí jẹ, àwọn oníwọ̀nranwọ̀nran, àwọn tí ò ní láárí ńlù, àwọn tí ò níyì, àwọn tí ò rí ilé ọba dé, wọn ò kódà wọn ò rí Central Mosque dé. Tí wọ́n bá dé bẹ́ẹ̀ ni ìyẹpẹrẹ ní ẹni tí ọba lè wọlé ọba tó darí ìlú tí ò níyì ń bẹ, tí ò tó lè wọ Central Mosque àwọn mùsùlùmí, tí ẹni yìí lẹ́yìn tó bá débẹ̀ ara ọmọ ni wọ́n ni. Lónìí Ìwó yìí ò ní majority ara Ìwó tolúwo là ń ṣe. Kò dẹ̀ síbi kankan tí mùsùlùmí tọ́lọ́run ọba dáadáa nílẹ̀ Yorùbá ìwà tolúwo ní í ṣe. Ẹ lè rí mùsùlùmí kan tọ́lọ́run ọgbà Ìsìláàmù ẹ̀ kọ́ wá hèètì ọba tí ń pèpè sí tawhid ìmọ̀lọ́nlọ́kan tí ń ṣe wáàsí, inú yóò máa dùn ní kódà kọ́ mọ́ màrí. Bẹ́ẹ̀ ni tó bá rí mistake ẹ̀, ah, ó ní ah, ẹja mójúkó mi, èyí tí ń sọ tọ́ da yìí, ẹja mójútó tó ó yàtọ̀ ní tí ń sọ yìí lé pọ̀. Ẹ̀yin yẹn wá ṣé ẹ rí ìtara ìsọ̀rọ̀, ìmọ̀ sọ̀rọ̀ káàkiri bẹ́ẹ̀ sí wà ń ìtara ń kọ̀ wá tó Ntí tara ní ìdí ni ká súnmọ́ra. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ṣe wá àṣẹ ìfún yín lẹ́yìn yẹn wa ni wípé ọ̀sẹ́ nìkan kan tí ó yọ ìmáàmù Yunus Tọ́lá, ẹ fọkàn yín balẹ̀, yóò gbó yóò tọ̀, orí oyè ìmáàmù ni ó sì kù sí, ẹ̀mí rí ó gùn, yóò sì ṣàṣeyọrí. Àti kóòtù o, àtijọba o, àtọba tí ń bẹ ń bẹ yìí o, àti arábítà o, àti àwọn ọlọ́tẹ̀ o, bí ìmáàmù yìí bí ó ṣe parí ìmáàmù rẹ̀ ní bá lọ yìí, yóò lo iye ọdún tó wọ Ọlọ́run ìta àtọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run pé ẹ̀mí gbógùn yóò tún lu Ògbómọ̀ṣọ́, yóò tún ṣe. Ẹnìkan kan ayọ̀, ẹnikẹ́ni tó bá lérò pé kí wọ́n yọ kò yé ni, ó lè jẹ́ àwọn èèyàn wa tó pé inú ń bí èyí wọn ni, tó bá yá yóò yé wọn. Nígbà tẹ́ ẹ bá sì ní kò yé yín bọ̀ bá pẹ́pẹ́pẹ́pẹ́ bí ò yé yín, ẹ gbà fọlọ́. Gbogbo yín ẹ lọ fọkàn balẹ̀. Ẹ tẹ́ ẹ lọ́wọ́lọ́wọ́ tàwa yìí, ọba Ghandi ò lè yọ ìmáàmù bèrè tàṣẹ rọ́bìtọ̀. Ọba Ghandi gan tún lágbára ju rọ́bìtọ̀ lọ torí ìlú ẹ̀ ni. Ẹgbẹ́ ni rọ́bìtọ̀, ẹgbẹ́ tí everybody lè belong sí, tó bá wù wá, tó bá wù wá lè má belong sí. So tó bá fẹ́ pàṣẹ, àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ni wọ́n pàṣẹ fún, tó bá wù wọ́n sì ni àwọn ọmọ ẹgbẹ́ nǹkan tó bá wù àwọn tó bá pàṣẹ. Kò ní authority, rọ́bìtọ̀ ò ní authority kankan. Ẹgbẹ́ ni, ẹni tó bá fi ọwọ́ sí inú ẹgbẹ́ rẹ̀, ẹgbẹ́ nìsín ó lè pàṣẹ lé lórí. Èyí là ń fi ń pèpè wípé bó ni ó ṣe kọjá ẹgbẹ́ lásán tí ó di agbára. Ní tó sì fi lè di agbára ni pé kájọ trust ara wa, kájọ fẹ́ràn ara wa, kájọ jókòó pọ̀, kájọ cooperate, kájọ pọ́nra wa lé. Láì jẹ́ bẹ́ẹ̀, wọn kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. So nípa bẹ́ẹ̀, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbòòrò tẹ́ ń wò rè yé wọ́n, ẹgbẹ́ rọ́bìtọ̀ lọ ọbẹ̀ wọn láti lọ ṣàtúnṣe ni. Wọ́n lè yọ ìmáàmù Tọ́lẹ́hà láì àti láì ìtọ́tẹ̀lé. Gbogbo mùsùlùmí kíbi tá a bá wà, ẹ gbáradì, nǹkan kan ò lè ṣe ìmáàmù, ẹ unite pẹ̀lú ẹ, nǹkan kan ò lè ṣe mosque wọn. Ẹni tí ó lo mosque wọn ló débẹ̀ mu, ẹni tí ó ṣe ìmáàmù bẹ̀ náà lọ́wọ́ àmì. Kò sí ẹ̀kan tí ó ṣẹlẹ̀, kò sì sógun, kò sì já àjà. Ìwọ tó bá fẹ́ ṣépè ṣépè, orí ẹ̀ náà ni ó padà sí. Wọ́n fẹ́ sàtìrà wọ́n lọ sà, wọ́n ti ń sà, wọ́n ti ń sà àti ọjọ́ ti pẹ́, àti oògùn àti babaláwo àti gbogbo wọn. A ní Ọlọ́run tó yàtọ̀ sí gbogbo tẹ̀sí náà ni ọbẹ̀ ọ̀kan ṣoṣo tí ń bẹ ń sánmà, alágbára jùlọ, ọba tí ò pé méjì, ọba tí ò láfijọ́, Allahu ahad as-samad alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ìta agbára lẹ́nu. So Imam Tọ́lá, àwọn tó wá bá yín ní wàá dùn bẹ̀ ṣẹṣẹ, ẹ fọkàn yín balẹ̀, ṣé ẹ̀ka tí ó ṣe yín. Gbogbo ẹ̀yin ẹ̀yin wa tẹ̀ ń gbọ́, ẹ máa wo bí ó ṣe ń lọ. Ẹ̀yin ọmọ ọkọ tẹ̀ ń bẹ ní Ògbómọ̀ṣọ́ tẹ̀ dúró gbẹngbẹngbẹngbẹ bí kẹ́ ṣe dúró gbẹngbẹ náà, ẹ má gbà o. Ẹ̀yin ẹni mosque o, ẹ̀yin ni ẹni mosque. Ẹ tó bá fẹ́ ṣe nǹkan kan bí mosque yín, kó rí yín kẹjọ fẹnu kò. Tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ ẹ fẹ́ náà nù. Wọ́n ní ààfin ló ní mọ́sálásí. Mọ́sálásí ó jẹ́ bí ààfin. Ààfin ó ti láàyè tiẹ̀ níbi tó ṣe kíni tọba wa. Ó ṣeé ṣe fún ààfin kó filẹ̀ mọ́sálásí lẹ̀, ìtàn lásán lè yùn. Ṣùgbọ́n nígbà tó ti fi lẹ̀, mọ́sálásí ti lo iye ọdún tó wà lábẹ́ òfin Nàìjíríà téèyàn ò fi lè kílèmù ẹ̀fẹ́ lómi mọ̀, téèyàn fi lè kílèmù ilẹ̀ rẹ̀ fẹ́ ni ó fi ilẹ̀ mọ̀. Tó bá gbé lọ sábẹ́ òfin, kì í sí ilẹ̀ ààfin mọ́. Àbí òye ni àmọ́ orí táwọn kan gbé, wọ́n ń gbé ìwé ilẹ̀ ṣe rí ààfin ló ní ilẹ̀ mọ́sálásí lájà ààfin. Ẹ mọ iye ọdún táwọn mùsùlùmí tí ń kírun bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn náà ní lábẹ́ òfin gangan fúnra rẹ̀ lọ́bí àwọn lọ́ọ̀yà rere. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Ọba Ghandi kọ́ ló yan yìí, ẹni ọ̀yàn ti kú. Ohun tó tún kù ni pé kí ẹ̀mí ìmáàmù Tọ́lá dọ́kítọ̀ kẹ́mi ẹ̀ ògún kó pẹ́ ń bẹ̀, kó ṣàṣeyọrí, kó gbó, kó wo ewu funfun. Tó bá lọ tán, irú ẹni tó dàbí tiẹ̀ àbí tó dáa jù lọ kó tún jẹ. Ẹ máa wọ́ọ̀tì ni sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ rí ìmáàmù ààfin kó máa dúró sáàfin rẹ̀ náà, àtakò wọ́n kọjá àánú ààfin náà. Tó bá ti jáde síta, mọ́kànlá rẹ̀ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, torí òfin ó gbé ọ. Bàbá tẹ́ ń pẹ́ gàn yín, tẹ́ ń ṣépè ní Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ múra dáadáa. Èpè yẹn ọ̀dọ̀ yín ní ń padà sí o. Ọmọ yín kan tí ọ̀dà òsì, àfi kẹ́ ẹ stop èpè, torí orí yín àtòrí ọmọ yín yóò ti máa ṣẹ. Ẹ má ṣe pé ẹ̀yin wa náà, ẹ má ṣe pé fẹ́ni kankan nu wọn náà. Àmọ́ ìyá wa ni wọ́n ń bínú lọ́ọ̀ ni. Bíbí inú ṣe máa ṣe bí ẹ̀ bá ti ń bínú àbí ń pẹ́ gàn, orí rèé pé Ọlọ́run torí gbogbo owó pé o.
Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.